Ògo ni fún Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn sáré fẹ́ bá wa sọ ní ọ̀sán yìí. Nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀. Nípa tẹ́ bá wà lórí social media, ẹ máa rí àwọn fídíò kan tó ń jáde tí wọ́n ń ṣó àwọn ọmọ mọ́là kan tí wọ́n ń gbé AK-47 dání, tí wọ́n ń yìn, tí wọ́n ń kọ́pù ẹ̀. So ẹ rí i pé ọkọ̀ àwọn àpélé kan sí ara ẹ̀ wípé ìjọba bàbá wa pé ó wà lábẹ́ ìṣàkóso àwọn ará abẹ yẹn, pé òun ló fà á tó fi jẹ́ pé àwọn ọmọ kéékèèké yìí, pé wọ́n ń gbé ìbọn tó lágbára bẹ́ẹ̀ yẹn dání, pé bàbá wa mọ̀ ń pa ẹ̀. Ẹ má dá wọn lóhùn, irọ́ ló ń pa. Ìdí nìyẹn tí mo fi lo topic tó sọ pé ènìyàn lásán ń bara wọn jẹ́. A ti ṣe research lórí ẹ̀, a dẹ̀ ti rí pé gbogbo fídíò yẹn pátápátá, old video ni. Eléyìí jẹ́ kó yé wa wípé àwọn èèyàn, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀bàlújẹ́ kan wà níbì kan tó jẹ́ wípé wọn ò fẹ́ràn bàbá yẹn. Yàtọ̀ sí bàbá yẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kínní kan, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ like bí bàbá yẹn ṣe wà ń bẹ̀. Ṣé wọ́n ló fẹ́ wà ń bẹ̀ ni, àbí brother ẹ̀ ló fẹ́ wà ń bẹ̀? Tí wọ́n bá débẹ̀, ipò tó wà ń sìn, kí ló ń sọ fún wa wípé o máa lè ṣe fún wa ká ní wọ́n ló wà ń bẹ̀? What is your current situation, your current position? What is it portraying to the people that if you have opportunity to be in greater height, you have something better to offer? Ipò tó wà ń sìn, kí ló fi ń offer? Kí ló fi ń serve community ẹ? Kí ló fi ń serve humanity ẹ ní ipò tó wà ń sìn? Ah, ẹ jọ̀ọ́, ẹ má pè mí báyìí, ẹ má pè mí báyìí, ẹ jọ̀ọ́, ẹ má pè mí báyìí. I will make the video very brief. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, gbogbo àwọn fídíò yẹn pátápátá, irọ́ ni o. Fídíò tó ti pẹ́ ni, fídíò àtàyè ìgbà Buhari ni. So àwọn èèyàn yìí, wọ́n dẹ̀ adẹ̀wà ara àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó ń pẹ̀rù fídíò bẹ́ẹ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kìíní kan fún bàbá yẹn. Bàbá yẹn kì í gbọ́ nǹkan táwọn èèyàn bá sọ. Ó jẹ́ ní tó máa ń focus, kì í wọ̀tún, kì í wò sí, ibi tó ń lọ ló ń lọ. Adẹ̀fàdúrà afàsìkò yìí gbàdúrà fún wọn pé Ọlọ́run á bá wa mú ọ dé ibi tó ń lọ, ọ wà ní ṣìṣe. Kò sí bí èèyàn ṣe máa ń pé tán láyé torí a ò kì í ṣe Ọlọ́run. Ibi tó léwu kó kù yín kù sí sà. Afàsìkò yìí gbàdúrà fún yín, gbogbo àwa olólùfẹ́ ọmọ Yorùbá, gbogbo àwa ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Afàsìkò yìí gbàdúrà fún yín pé Ọlọ́run á ṣe àṣeparí níbi tó kù yín kù sí àti ibi tó kù àwa náà kù sí. Àwa gan tá à ń gbàdúrà fún yín, àwa tá a fẹ́ yín torí pé ẹjọ́ ọmọ Yorùbá, torí pé pariwo pé Yorùbá ló kàn, tọ́lọ́ ń dẹ̀ gbọ́ sí yín lẹ́nu. Àwa gan gbàdúrà ibi tó kù àwa náà kù sí, kọ́lọ́run bá wa ṣàṣeparí ẹ̀. Èèyàn lásán làwọn tó ń bara wọn jẹ́. Èèyàn lásán á máa ba nǹkan tó da jẹ́. Gbogbo àwọn ọmọ Haúsá tẹ̀ rí tó ń kó bọ̀dá nìyẹn, tó ń ṣe orí lórí social media, kì í ṣe ọmọ Yorùbá ni wọ́n. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò yẹn. So why are you now portraying the video as if it's of recent? It's very bad. Ẹ delete fídíò yẹn tó bá ti send ẹ̀ sí láti tàbùkù ìjọba tó ń lọ lọ́wọ́ ni. Kò kọjá àwọn Fúlàní àtàwọn Ìgbò àtàwọn olólùfẹ́ wọn tó wà láàrin wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣọ́ra fún àwọn fídíò tó ti pẹ́. Tó bá dédé rí fídíò, kó tó sáré comment, kó tó sáré bọ́ síta, kó tó sáré ṣiṣẹ́, even kó jẹ́ voice note, kó tó ṣiṣẹ́ lé lórí. Ẹ jọ̀ọ́, mo fàsìkò yìí bẹ̀ wá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, ẹ jẹ́ ká ronú lé lórí. Àwọn kinní yẹn ṣì, they are still much around. Wọ́n ní agbọ́n bímọ sílẹ̀, ó bí oró; ọ̀ká bímọ sílẹ̀, ó bí oró; asín bímọ sílẹ̀, ó bí oró. Ọ̀gá àwọn tó kù ńbẹ̀ tó gbèsè ńbẹ̀, àwọn nǹkan tó ṣe kalẹ̀ kò tí ì lè tán láàrin ijọ́ 2. Àwọn tó fẹ́ dojú ìlú Nàìjíríà dé, tó dẹ̀ fẹ́ ní Yorùbá lára, iṣẹ́ burúkú tí wọ́n ṣe sílẹ̀ kò lè tán láàrin ìṣẹ́jú kan. It will take time, so a gbọ́dọ̀ ṣe sùúrù. Kíní kan common fáwọn èèyàn wa, a máa ń fẹ́ overnight miracle. Magic ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Miracle yàtọ̀ sí magic. Tó bá tásìkò, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Idán ó yàtọ̀ sí iṣẹ́ ìyanu. Tó bá tásìkò, a máa sọ̀rọ̀ nípa gbogbo level yẹn. So we have to be very careful kó má bàa mú wa ṣẹ̀ ẹni tí ó ṣẹ̀, kó má bàa mú wa ṣẹ̀ ẹni tí ó ṣẹ̀ wá. Then ẹ̀yin local hunters bíi Fọ̀lúmọ́, bíi Sọ̀lúdẹ̀rọ̀, bíi Àmọ̀tẹ́kùn, bíi So Safe, bíi Àgbẹ̀kọ̀yà, mo fàsìkò yìí bẹ̀ yín in particular, títí kan Àgbẹ̀kọ̀yà tèmi náà wà láàrin yín báyìí. Mo fàsìkò yìí bẹ̀ yín, tẹ́ bá máa gbàyàn sí àárín yín, ẹ wà very careful, because àwọn kinní yẹn ti rí wọ́n ní ọ̀nà tó jìn ní olójú yíyìn ló ti máa mẹ́kọ̀ ẹ̀sùn. Ẹ má jẹ́ gbogbo àwọn ọ̀tá tó bá ti rí pé èèyàn ń ṣe rere, wọ́n fẹ́ dàrú. Iṣẹ́ tí bàbá yìí ṣe ń sìn, wọ́n fẹ́ dàrú. Ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, bó ṣe dáa tó, bó ṣe lógo tó, tó jẹ́ pé nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ ti plan tí bàbá yìí fi pamọ́ ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde, wọ́n fẹ́ dàrú. So wọ́n dẹ̀ máa fẹ́ Ara nǹkan tí bàbá yìí dẹ̀ ń ṣe ni pé kí security kó tight. So wọ́n dẹ̀ máa fẹ́ bà security yẹn jẹ́, wọ́n máa fẹ́ bàjẹ́. So ẹ̀yin tẹ́ bá máa recruit èèyàn sí àárín yín gẹ́gẹ́ bí local hunters, wọ́n ti mọ̀ pé iṣẹ́ takuntakun lè ń ṣe. Wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ army àti ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá, wọn ò lè ṣiṣẹ́ láì rí yín. Èyí tó bá ṣiṣẹ́ láì rí local hunters, ó máa jẹ́ pé ọmọ ìbílẹ̀ lòun náà, á jẹ́ pé kò jìnnà sáwọn bàbá ẹ̀, á jẹ́ pé òun náà gbé sí ilé wọn dání. So wọ́n ti mọ̀ yí pé iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ local hunters. It's just a pity. Mo sì máa sọ̀rọ̀ lórí àwọn local hunters wa. They are suffering so much. Most of àwọn tó ní ayẹta, tó ní òkígbẹ́, tó ní mádàrí kan, tó ní kinní kan yẹn, òkígò and co, tọ́ṣòro, wọn kì í lówó lọ́wọ́. Wọ́n á farabalẹ̀, kí ló fà á tí wọ́n ṣe kí ń lówó lọ́wọ́? Mo rí i pé iṣẹ́ tọ̀pọ̀lọpọ̀ wọn ṣe sára òun ló fà á. So tó bá tásìkò, a ṣì máa máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìwọ̀nba làwọn tó jẹ́ pé akíkanjú tó máa ń lówó lọ́wọ́, ó máa ń nípele tí wọ́n máa ń dé kó tó lè rówó lọ́wọ́, but àwọn èèyàn kan máa ń lò wọ́n, wọ́n máa ń lò wọ́n ṣá, wọ́n máa ń lò wọ́n ṣá. Most of them suffered a lot. Tó bá pàdé mi, wọ́n fúnra rẹ̀ wàá mọ̀. God will love you too. Ṣọkùnrin ni àbóbìnrin? Fe Bamidúró, God will love you too. Thank you so much. So ẹ jọ, ẹ ṣe ìbúra tó tọ́. Lóòótọ́, àwọn ìbúra yẹn náà máa ń lágbára. Ẹlòmíì wàá débòmí, wàá búra báyìí, ọ̀sẹ̀ 3 ò ní rí ₦1. Wàá búra tán bòmí, ọ̀sẹ̀ 3 ò ní rí ₦1. Ṣùgbọ́n tó ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, gbogbo nǹkan tó lákọ ló lábo. Ló fi jẹ́ pé most of the local hunters, a máa ní àsìkò tá a máa ṣe seminar pẹ̀lú yín, a máa ní àsìkò tá a dẹ̀ máa ṣàdúrà papọ̀, tó jẹ́ wípé ọ̀nà máa là, àánú máa dìde, Ọlọ́run máa gbé àwọn aláàánú dìde, Ọlọ́run máa gbé àwọn aláàánú dìde. Ẹ ní dáṣe ìjà ìlú lẹ̀ ń jà. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ bó ṣe ní pòpò ọwọ́ ìbọn ọwọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ nǹkan tó iye eku òkété ẹ mọ́ tó pa kó tó lè rówó rà. They are suffering a lot. Ọlọ́run ló máa ń lé eṣin fún màálù tí ò nírù. Ọlọ́run máa bá wa dá sí i lágbára Ọlọ́run. So ẹ wà very careful àwọn tẹ máa gbà sáàrin yín. Ibi tọ́rọ̀ Nàìjíríà dé, ètò ààbò ó ti jẹ́ kókó báyìí. Àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmì òpin ayé ni, àmì òpin ayé ni. Ó wà ní Quran, ó wà ní Bíbélì, ó wà nínú Ifá. Tó bá ti tó àsìkò tí ayé máa ń paradà, àsìkò oṣù tuntun wà, ọdún tuntun wà, ìgbà tuntun wà, ayé tuntun wà. It's not new. So tó bá ti tó àsìkò tí nǹkan fẹ́ yí padà, oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀. Lẹ́fẹ̀ẹ́ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ báyìí. Ọmọ ń pa bàbá, bàbá ń pọ̀ ọmọ, ìyá ń pọkọ, ọkọ ń pa ìyá, ìyá ń pọ̀ ọmọ, ọmọ ń pa ìyá, ọ̀rẹ́ ń dára wọn, bàbá ń bọ́mọ sùn, ìyá ń bọ́mọ sùn, oríṣiríṣi ọ̀rẹ́ méjì bára ìyàwó ara wọn sùn, gbogbo rádaràda. Bí ilé sọ pé ó ti wà láti kọ́ ṣe ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. So káwọn èèyàn méjì máa bára wọn ṣe, kọ́ máa dalẹ̀, káwọn èèyàn máa sọ pé yes, ẹ tẹ̀lé wa, ń kó yín lọ bì kan, kó dẹ̀ jẹ́ pé yes, ọ̀tọ̀ níbi tọ́lùmí ń lọ láti ṣe àwọn èèyàn darí, kọ́ parọ́ mọ́ èèyàn, kọ́ tún máa takò èèyàn, kọ́ tún dúró tì mú kí n Samuel Marcus. So àwọn àmì òpin ayé ni, àmì òpin ayé ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin followers wa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa tọkàntọkàn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún, gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, ẹ̀yin tẹ́ ń sọ pé kò ní bàjẹ́ fàpótí ẹ̀rí bọ́ta ṣe lè nǹkan pọ̀ tó, lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fún yín. Gbogbo àwọn tó dẹ̀ ń sàṣàkúsà sí wa, tó dẹ̀ ń rojọ́ wa láì dáa, tó ń tẹnu bọlẹ̀ kiri, ẹnu yẹn náà ló máa pa yín o. Ẹbọ tẹ́ ń gbé náà ló máa pa yín. Àdàbí á béèrè lọ́wọ́ yín. Mo fàsìkò yìí, mo fi kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin lólùfẹ́ òtítọ́, lágbára Ọlọ́run ojú òní tiwa. So ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀gá, ẹ̀yin tẹ́ jẹ́ commandant lóríṣiríṣi, ẹ careful àwọn tẹ́ máa gbà sáàrin yín o. Àwọn ọmọ olè, ẹ má gbà wọ́n sáàrin yín o. Àwọn àjèjì èèyàn tí ń ṣe ọmọ Yorùbá, tí ò níran, tó ń parọ́ pọ̀ ọmọ Yorùbá làwọn, ẹ má gbà wọ́n sáàrin. Ẹ má jẹ́ ọ̀ràn yín ṣe dé torutoru o. Adẹ̀ǹgbọ́n náà, àwọn kan fẹ́ kó kinní kan wọlé, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ wá jagun, wọ́n fẹ́ wá ṣe kinní kan. Èmi ò mọ bí tẹ́ ti fẹ́ jagun, èmi ò mọ bí tẹ́ ti fẹ́ jagun. Yorùbá ní security tó tight tíjọba dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Thank God, ìjọba ti sọ pé anybody tó bá rìnrìn jagbajàgba kan, tó bá ti rí pápá àyàn ni àbí kidnapper ní àbó rìnrìn terrorism kan, kò sáànú fún wọn. So ìwọ tó bá máa rìnrìn kan nílẹ̀ Yorùbá, rìnrìn tó tọ́ o. Ó bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìwọ̀nba tí màá lè bá wa sọ lé nínú yẹn, màá tún máa padà bá wa sọ̀rọ̀. Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú, kò yí padà o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àgbè wa o. Ẹ jẹ́ sáré fún wa níṣẹ́ àtúndè kékeré yìí. Kí ni mò ń sọ lótú ń wí? Ẹ jẹ́ sáré fún wa ní iṣẹ́ àtúndè kékeré yìí. Ẹ gbìyànjú Àárọ̀ ọjọ́ Monday, wọ́n ń pe ewé kan ní ewé làpálàpá, àwọn ìyá kan máa ń pè ní ewé ìyálóde. Ó ní funfun, ó ní pupa. Get funfun, kó get pupa. Ewé àkókò, get ewé àkókò, kó dẹ̀ get ewé ewúro. Ẹ get lọ́fíńdà tó pè ní ọ̀nàlà, kẹ̀dẹ̀ get omi àgbọn. Gbogbo ewé mẹ́rẹ̀ẹ̀rin yẹn máa gbó ni. Ẹ máa kó ṣàkìtì ẹ̀ kó. Tẹ bá ti yọ omi ẹ̀, ẹ máa gbé sóòrùn aago 1. Tóòrùn aago 1 bá ti kọjá, ní wá di nǹkan bí 1:30, ẹ máa gbé wọlé. Ẹ máa ka Psalm sí, Psalm 71, Psalm 24 and Psalm 121. Ẹ kà sí. Tó bá dẹ̀ ní Bíbélì tó lè fi ka Psalm, ṣàdúrà sí bọ́lá bá ṣe ràn ẹ́ lọ́wọ́. Ìdèkídè lára mi, ìdè ayé, kí n má lè rówó ná, kí n má lè rí jẹ, kí n má lè rí mu, tàbí ègún ìfàyàlùyà, ibi tí mo ti lọ fàyàlùyà, ibi tí mo ti wọ̀ tí ò yẹ kí n wọ̀, ẹni tí mo ti pàdé tí ò yẹ kí n pàdé ẹ̀, ilé tí mo ti lọ gbé tí ò yẹ kí n gbé, ìdèkídè tó ti fà, ogun alátakò tó ti fà, ogun ìfàsẹ́yìn tó ti fà, ogun ìdíwọ́, ogun ìdènà, ogun ìkórìíra tó ti fà, Olúwa bá mi rí dànù. Owó tí ò yẹ kí n gbà tí mo ti gbà, ọrẹ tí ò yẹ kí n gbà tí mo ti gbà, ẹni tí ò yẹ kí n bá dàpọ̀ tí mo ti bá dàpọ̀, ogun Ọlọ́run o, iṣẹ́ tó ṣe lára mi, Olúwa bàjẹ́. Àwọn tó perí mi lóru, àwọn tó perí mi lọ́sàn-án, àwọn tó perí mi níbikíbi, Olúwa bàṣẹ wọn jẹ́. Bíbélì náà sọ̀rọ̀ nípa ewé o. Ó ní fi ewé sópù fọ̀ mí, ó ní èmi yóò sì mọ́, ó ní wẹ̀ mí, èmi yóò sì funfun ju ẹ̀gbọ̀n òwú lọ. So ewé sópù ní Bíbélì sọ. Nílẹ̀ Yorùbá ń bí, àwa ní ewé ewúro, a ní ewé pín. Ewé pín yẹn, a máa ń fi yẹn jóṣẹ́ tùràrí ni, but ewé ewúro níbí, ewé àkókò, ewé ìyálòde funfun, ìyálòde pupa pẹ̀lú omi àgbọn, ẹ ṣàdúrà sí. So ẹ lè ẹ lè ẹ lè ẹ ẹ ẹ tẹ bá fẹ́ kó toro gidi, ẹ máa gbé sóòrùn ọ̀sán, ẹ máa gbé sí ìrì òru, aago 1 aago 1 ni káago kan máa bá mẹ́, ẹ ti máa gbé síbẹ̀ láti kọ́ bíi 12:30 di 1, after 1 ọjọ́ akọjá mọ́ lórí. Ẹ wá lọ gbé, ẹ kà wọ́n sáàmì ẹsẹ̀, ẹ ṣàdúrà sí bọ́lá ń ṣe dá yín, ẹ ṣàdúrà sí kẹgbómi. Ẹ ní ọṣẹ tẹ bá ní kẹ fi wẹ̀. Tó bá dẹ̀ ní ọṣẹ kankan tó lè fi wẹ̀, lọ bá mi get epo ọ̀bọ̀. Tó bá ti get epo ọ̀bọ̀, ẹ get ẹ̀rùn alámọ̀. Ẹ̀rùn alámọ̀ ló máa ń pè. Béèrè lọ́wọ́ àwọn eléwé ọmọ pé kí ló ń jẹ́ ẹ̀rùn alámọ̀. Àwọn nǹkan, àwọn iṣẹ́ tí ò ná yín lówó lélẹ̀: epo ọ̀bọ̀, ẹ̀rùn alámọ̀ àti imí ọjọ́. Wàá lọ sódò àwọn tó máa ń tẹran yẹn ní pé kó fún ẹ ní òróró màálù díẹ̀, òróró màálù díẹ̀. O lè fún wọn lówó kó fi ṣàṣẹ. Tó bá ti gba òróró màálù yẹn, o ò ní fomi po, o ò ní fi nǹkan po epo. Tó bá ti gún ọṣẹ, tó bá ti gún epo ọ̀bọ̀ yẹn tán mọ́ imí ọjọ́ àti ẹ̀rùn alámọ̀ yẹn, tó bá ti gún dáadáa, wàá wá fi ọṣẹ kó, wàá fi omi òróró màálù yẹn ló máa fi kó, ló máa fi po, torí ó máa rùn bákan bákan. Torí òróró màálù yẹn, o lè fi perfume tó bá lágbára, o lè fi yí kó máa fi wẹ̀, kó máa fi wẹ̀ omi yẹn. Lágbára Ọlọ́run, a máa rí àánú gbà. I will be back again. One love keep us together. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. God bless Nigeria. God bless Yorùbá land. Torí omi la tẹ̀ka tó tẹ yọrin. Àní torí pa ń lọ sẹ́dẹ̀ká bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, torí pé Ọlọ́run fẹ́ fún wa nílẹ̀ Yorùbá tiwa. Àní sọ pé kí Nàìjíríà túká. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí yín Obara Sunday Adébánjọ, àkúṣe takuntakun. A ò ní jẹ̀bi o. Àwọn ọ̀tá wa ló lẹ̀bi. Ọlọ́run máa dá wa láre. Gbogbo ọmọ Yorùbá ni mo kí o, láì fi tẹnìkan ṣe.